Èèyàn wa, ẹ jẹ́ ká ti bí ìgbà ìbẹ̀rẹ̀. Ṣé ẹ rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé nínú àṣà Yorùbá, ìṣe Yorùbá, tó jẹ́ wípé kò kí ń ṣe pé àwọn irúnmọlẹ̀ wa àwọn náà dá a lẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé nínú àṣà Yorùbá tó jẹ́ pé kò kí ń ṣe pé àwọn irúnmọlẹ̀ wa ló dá a lẹ̀. Bí àpẹẹrẹ, àwọn èèyàn á máa wò wípé why tó jẹ́ wípé nílẹ̀ Yorùbá àkàràmọ̀ ìyá tẹ́jú ẹ ṣé ẹ kú ìnáwó, ẹ̀mí yóò sọ̀pọ̀ ọjọ́ ìbí láyé o. Àwọn èèyàn á máa wò pé nílẹ̀ Yorùbá tí a bá bímọ, tọ́mọ bá jẹ́, tí a bá bímọ nílẹ̀ Yorùbá, wọ́n á béèrè, wọ́n á ní ṣé akọ la bí ni àbábo. Tí ọmọ yẹn bá jẹ́ akọ, inú bàbá ó dùn. Tí ọmọ yẹn bá jẹ́ abo, wọ́n ní ọ̀ ooo, inú bàbá yẹn máa bàjẹ́, inú rẹ̀ ò ní dùn. Ó máa wò wípé ọmọbìnrin ṣe wá jẹ́, kí ló dé tíyàwó òun ò lè bí ọmọkùnrin? Àwọn èèyàn ń wà wọ́ndà wípé ṣé ọmọbìnrin ò kì í ṣe ọmọ ni? Ṣé ọmọkùnrin nìkan lọmọ ni? Àwọn èèyàn máa wò pé nílẹ̀ Yorùbá, Yorùbá ò pọ́n ọmọbìnrin lé, ọmọkùnrin nìkan ni wọ́n pọ́n lé. Dájúdájú àwọn irúnmọlẹ̀ náà ò pọ́n obìnrin lé. Kì í ṣe bẹ́ẹ̀ o. Àwọn irúnmọlẹ̀ wa wọ́n pọ́n obìnrin lé. Àwọn irúnmọlẹ̀ wa wọ́n pọ́n ọmọbìnrin lé gan. Débi pé àwọn irúnmọlẹ̀ wa já mọ̀ wípé àtọkùnrin àtobìnrin gbogbo lọ́mọ. In fact, n tí Ifá jẹ́ ká mọ̀ ni wípé aláàánú ọmọ ló ṣe pàtàkì. Irúnmọlẹ̀ wa, they don't care about the gender of the child. They don't care. All their focus ní pé kọ́mọ yẹn já láàánú. Tẹ bá dẹ̀ wo nǹkan tí Ifá sọ, ẹ ṣé o, màámi á sì fún mi, ẹ ṣeun. Tẹ bá wo nǹkan tí Ifá sọ lójú odù Ifá òfun ajítẹnà, òfun yẹ̀kú. Ifá ní ìsáná ò lè kùkù, Ifá ní ẹja ò ní tán, Ifá ní ọ̀pọ̀lọ́ ò di yèyè ìjà mọ́sẹ̀ kámú jagun àpínni. Dúró fún ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì so kọ́ mú lọ sódò àwọn òrìnmògún. Lójú Ifá yẹn ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì ìgbà tó lọ sódò àwọn òrìnmògún, bóun fẹ́ lọ rí kan rírì ọmọ bíbí, ó wá lọ sọ́nà àbáláwo. Báwo lòun ó ṣe bímọ? Abaláwo ní ìwọ ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì àti bímọ nìkan kọ́ ni ọ̀nà àbáyọ o. Ọmọ ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ ológun bí ó ṣe bó kó fi kún pé bó ló ṣe bí aláàánú lọ́mọ. Ẹgbọ́n kan tí Ifá yẹn sọ pé bó ló ṣe bí aláàánú lọ́mọ, because èèyàn lè bí gbọ́ ọmọ kọ́mọ̀sí aláàánú kankan bíbẹ̀. Èèyàn dẹ̀ lè mọ́ bí jọ mẹyọ̀ kan lọ tó jẹ́ pé mẹyọ̀ kan ṣoṣo yẹn ni ó wà jẹ́ aláàánú. Wọ́n ní kó pé ṣẹ̀gìṣẹ̀gì kó kàn má rúbọ kóun ò bímọ lásán, kó rúbọ kóun lè bí aláàánú lọ́mọ ni. Ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì dẹ̀ ṣẹbọ yẹn. Ǹjẹ́ ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì Ifá jẹ́ kí n bí aláàánú lọ́mọ? Ẹ rí i pé Ifá ò sọ wípé wọ́n ní kó rúbọ kó lè bá a ṣe bí ọkùnrin, wọ́n ní kó rúbọ kó lè bá a ṣe bí obìnrin. Meaning that the care táwọn irúnmọlẹ̀ wá kẹ̀lé lórí ni wípé ká bímọ tó já láàánú. Torí pé a bímọ ọkùnrin kò ní kọ́ ọmọ yìí ó láàánú ẹni lójú. Ẹ ṣe ẹ̀yìn yẹn káàbọ̀, wọ́n ti ń tàpá àwọn yẹn dẹ̀ ti ń wọlé dáadáa. Ẹ ṣáà wá nǹkan fìdílé, kẹ́ fìdílé nǹkan. Topic wa náà ni ṣóbìnrin lè dáfá, ṣóbìnrin lè tẹfá. Wọn ni topic wa tí a máa máa yànnàná lónìí. Ẹ dákun, ẹ gbé like, ẹ jẹ́ ká gbé wọ 10,000, ẹ jẹ́ ká gbé lọ sókè, ẹ kí viewers wa kó lè bá a ṣe pọ̀ dáadáa. Ẹ ṣeun. Ẹ rí i pé nǹkan tó jẹ́ major concern àwọn irúnmọlẹ̀ wa ni pé bó làwọn ó ṣe bí, bó láṣẹ bí aláàánú lọ́mọ. Kò ń ṣe kí ẹ̀wọ̀n wípé ká bímọ ọkùnrin àbí ká bímọ obìnrin, because wọ́n mọ̀ wípé a bímọ ọkùnrin kò ní kọ́ mọ́ níláárí, ọmọ jóbìnrin kò ní kọ́ mọ́ níláárí. A bímọ lọ́kùnrin kò ní kọ́ mọ́ níláárí, a bímọ ní obìnrin kò ní kọ́ mọ́ níláárí. So àwọn irúnmọlẹ̀ wa, they play high premium lórí ọmọ obìnrin. Kódà tẹ́ bá tiẹ̀ wò lọ́pọ̀lọpọ̀ gbà dáadáa, the kind of respect tí Ifá fún obìnrin nínú ìṣẹ̀ṣe wa kò kí ń ṣe kékeré, kò kí ń ṣe kèrémí, kò kí ń ṣe kèrémí. Ifá tó ní ewúrẹ́ bẹ léwò wọn àṣẹ̀kẹ́ pẹ́wú, olùgbòǹgbò ti méèkàn wọlẹ̀, dífá fún ìyá mi òṣòǹgà wọn sáré lọ sóde èpókíyá. Ǹjẹ́ ta ló dára lóṣù tá a fi ń ṣawo? Ìyá mi òṣòǹgà ló dára lóṣù tá a fi ń ṣawo. Ẹjẹ́ á kúnlẹ̀ kákóbìnrin, obìnrin ló bí wa káwà tó dènìyàn, obìnrin ló bọ́ba kọ́ba tó dòrìṣà. Ẹ rí i pé Ifá gangan dìídì jẹ́ ká mọ̀ wípé láìsí obìnrin kò lè sí àwa, láìsí obìnrin kò lè sí ọkùnrin. So àwọn irúnmọlẹ̀ wa tán wá jẹ́ ká mọ̀ wípé The impact, the value of obìnrin ní society wa kò sí kékeré, meaning that àwọn obìnrin, Ọ̀rúnmìlà ò ní fọwọ́ yẹpẹrẹ mọ́ àwọn obìnrin sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà l'Ọ̀rúnmìlà ti ṣe àpẹẹrẹ àwọn obìnrin gẹ́gẹ́ bíi pé wọ́n jẹ́ nǹkan tó rẹwà. Ẹ wo ohun tí Ifá kan sọ lójú Ògúndàdì. Ifá ní Ògúndàdì ìgbín, Òkùsùndàdì ìgèrè lódò, ajáde agbọ̀n dálá dúfá fún Ọ̀rúnmìlà bá lọ gbé wúrà níyàwó. Wúrà tí Ọ̀rúnmìlà ń tọ́ka sí yìí, wúrà mọ Ifá. I will be coming there pé sóbìnrin lè kọ́fá, sóbìnrin lè dáfá, ṣé obìnrin lè dáfá, sóbìnrin lè tó lè tẹfá. Wúrà tọ́rúnmìlà gbé lójú Ògúndàdì yìí, gbogbo àti ti mọ̀ wípé obìnrin ló ń jẹ́ wúrà. Àbí sọ́kùnrin jẹ́ wúrà ni? Wúrà ọlá, ṣé ọkùnrin máa ń jẹ́? Tọkùnrin bá jẹ́, àṣà ìgbàlódé ni. Obìnrin ló ń jẹ́ wúrà láti jọ àlàyé ti dáyé láti dáadáa wa. Ọ̀rúnmìlà wa lọ rèé gbé wúrà, ó lọ rèé fẹ́ níyàwó. Ìgbà tó Ọ̀rúnmìlà fẹ́ wúrà délé, Ọ̀rúnmìlà rí wípé wúrà gangan lè kí ifá, débi pé tí bàbá Kẹ̀yọ̀gùn ò bá sí ńlé gan, táwọn ọmọ awo bá dé fẹ́ rán fá, tó máa dé fẹ́ kọ́ fá dẹ̀ẹ̀dẹ̀ láfíìkì ẹ̀jọ̀ bá mi mute, ẹ ṣeun. Ọ̀rúnmìlà rí pé tóun ò bá sí ńlé gan, wúrà gan ó ń sojúṣe lẹ́dọ̀ òun, kò jẹ́ kí ilé yẹn ṣòfò. Wúrà máa dáfá fáwọn àlejò, wúrà máa ṣàkóso ifá fáwọn èèyàn, ó máa ṣe gbogbo ojúṣe, ó máa rán fá fáwọn amúsùn, àwọn amọ́rẹ́, àwọn dòsùnmú. So kọ́mìlà tó get to know wípé náà tóun ti kọ́ ń fá, inú wọn náà ló padà kọ́ wúrà náà nífá. Ọ̀rúnmìlà wá fi àpọ́n àfiwé wúrà pé à ẹ̀yin awo tẹ́ ẹ gbọ́fẹ̀, ẹ̀yin ẹ̀ ńlẹ́ abiwúrà níkùn. So ẹ wo àpọ́nlé tó Ọ̀rúnmìlà fún tó fún wúrà lójú odù Ifá yẹn, wo àpọ́nlé tó fún. Ọ̀rúnmìlà wá fi iyì ẹ̀yẹ tó wà lára obìnrin, ó wá fi qualify àwọn ọkùnrin pé gbogbo ẹ̀yin babaláwo tẹ́ ẹ jókòó lẹ́yìn pápátá, ẹ̀yin ẹ̀lẹ́, ẹ̀yin abiwúrà níkùn. That is, anybody tó bá kí fánú yín, ẹ̀ ń ṣe, ẹ̀ ń wá àwòkọ́ṣe wúrà ni, ìyàwó òun bá rẹ lẹ́sìn ọyán. Pé ẹni wọ̀nú yín o, ẹ̀yin babaláwo tẹ́ ẹ gbọ́ fà, ẹ̀ ńlẹ́, ẹ̀yin abiwúrà níkùn. Ẹ jẹ́ ká tún wo Ifá tó tún sọ̀rọ̀ lọ. Ifá tó ní ehoro abọwọ́ bóbòbó, ehoro abẹsẹ̀ bóbòbó, dáhùn náà bá lọ ríra ìyẹ̀rúmọyè lẹ́rú. Ìyẹ̀rúmọyè tí Ifá yẹn ń tọ́ka sí obìnrin ni, òun náà gbọ́ fá dáadáa. The same task tó jẹ́ pé wúrà play ní ìyẹ̀rúmọyè lòun náà play. Débi pé ìyẹ̀rúmọyè tí tiẹ̀ tún wá délé, débi wípé àwọn tó jẹ́ àwọn ìyàwó Ọ̀rúnmìlà yòókù, àwọn Ọ̀ṣun láyà ní àǹkó ni, àwọn Kúlúmbú ni, wọ́n tiẹ̀ máa ń dìtẹ̀ ìyẹ̀rúmọyè. Tó pé kọ́mìlà tó tìrìn àjò dé, tí wàá bá lọ sílé olókun ṣẹ̀ ní adé tí wàá bá òtítì dé, Ìyẹ̀rúmọyè á ti pawólẹ̀ dé bàbá Kẹyọ̀, á ti jèrúlẹ̀ dé bàbá Kẹyọ̀. Torí pé ifá tó bá kì lẹ́nu fún wọn, ifá yẹn máa ṣẹ, àwọn ènìyàn wá dúpẹ́. Gbogbo àrúdà ẹbọ tó ń bá kó wá fún Ìyẹ̀rúmọyè, ó máa kí gbogbo ẹ̀ kalẹ̀ fún bàbá Kẹyọ̀. Eléyìí jẹ́ kí bàbá Kẹyọ̀ kó nífẹ̀ẹ́ sí Ìyẹ̀rúmọyè compared to àwọn obìnrin tó ṣẹ́kù. Èyí mú káwọn obìnrin yòókù kí wọ́n ó dísò pàǹpá papọ̀ láti parọ́ mọ́ Ìyẹ̀rúmọyè. Wọ́n ló ń yàlè, wọ́n ló ń yàlè, wọ́n ló ń sọ tí ò dá lẹ́yìn bàbá, ń ṣe gbogbo ẹ̀. Ṣé mọ̀ wípé tó kábíyèsí àwọn obìnrin o, wọ́n lóbìnrin ló ní ète. Olórí wúrà níbí rìn, ẹ máa bọ̀ lókè, tẹ bá free ẹ máa bọ̀ lókè. Ṣé ń pa àwọn obìnrin ló ní ète? Wọ́n hun ète yẹn débi pé bọ́n ṣe hun ète mọ́ Ìyẹ̀rúmọyè, bọ́n ṣe hun bẹ́ẹ̀ ni ète yẹn ń fọ́, bẹ́ẹ̀ ló ń túká. Bọ́tá àgbàlagbà ní èèyàn mẹ́fà rú ọ̀ sọ pé ò ní lọ, tó bá ṣe wíwọ́ wọn máa wú ẹ. Wọ́n padà hun ète yẹn débi pé Ọ̀rúnmìlà ní kí Ìyẹ̀rúmọyè ó ní kó máa lọ. Bọ̀tìgbà tí Ìyẹ̀rúmọyè tó lọ tán, Ọ̀rúnmìlà ṣẹ̀ṣẹ̀ get to know bí à àṣẹ nǹkan tán sọ mọ́ gan rọ́nà ń pa. Ọ̀rúnmìlà wa lọ ń bẹ̀ pé kó máa bọ̀, pé Ìyẹ̀rúmọyè mọ́mọ́ lọ, Ìyẹ̀rúmọyè mọ́mọ́ bínú, Ìyẹ̀rúmọyè ò bá mọ́mọ́ lọ. Ẹ rí i pé àwọn obìnrin tá à ń dakọ̀ yìí, obìnrin ni wọ́n. Ẹ rí i pé obìnrin ni wọ́n tán dẹ̀ dá tán dẹ̀ rú. Ẹja tún kúrò ń bẹ̀rẹ̀.
Ẹ já wo nǹkan tí Ifá tún sọ lójú Ọ̀ràngún méjì. Ipa odù. Ifá ní aṣọ ńlá níbo àgbàlagbà tójú ti mú. Dúwá fún odù Ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá ìjọ tí ń sáwó lọ sílé oníkọsà. Gbogbo wa la mọ̀ wípé àwọn òrìṣà wa, aláwọn tó jẹ́ ọkùnrin, aláwọn tó jẹ́ obìnrin. Àwọn irúnmọlẹ̀ wa ní gender, aláwọn tó jẹ́ ọkùnrin, aláwọn tó jẹ́ obìnrin. Lára àwọn tó jẹ́ irúnmọlẹ̀ obìnrin, ara wọn lọ̀ṣun wà, ara wọn ni Iyemọja wà, ara wọn ni Ọya wà, ara wọn ni Ọba wà, ara wọn lolókun wà, àwọn lọlọ́ṣà wà, Ajé ara wọn ló wà, ara wọn ni ìyá mi Kúládẹ Ẹ̀dán, ara wọn ló wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ara wọn lodù wà. Now, nínú àwọn obìnrin tó kọ́kọ́ dàbẹ́ ni pé wọ́n kọ́kọ́ dá Ifá láyé yìí, odù wà níbẹ̀. Fún ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń join wa, topic òní náà ni sóbìnrin lè dáfá, sóbìnrin lè tẹ̀fá. But ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa àdáfá ná ká tó bọ́ sórí ọ̀rọ̀ ìtẹ̀fá, pé sóbìnrin lè tẹ̀fá. Ṣé ẹ rí nínú ìṣẹ̀ṣe wa, ìṣẹ̀ṣe wa ò wà gender bias, gender equality ló wà nínú ìṣẹ̀ṣe wa. Lóòótọ́, social stratification wà fún wa. Ifá jẹ́ ká mọ̀ wípé kọkùnrin mójúṣe ọkùnrin, kóbìnrin náà mójúṣe ọkùnrin. Ó ní task tóbìnrin ó ṣe, ó lè tọkùnrin máa ṣe. Pé a wá tẹ̀ láti wá pín task yìí, èyí ò wá mean wípé bóyá a devalue obìnrin, kò mean wípé a raise ọkùnrin above obìnrin. Lóòótọ́, Ifá jẹ́ ká mọ̀ wípé ìlú kì í wà kó má lò lórí obìnrin, ọkọ ló lórí aya, Ifá sọ fún wa. Bọ nígbà míì kò wá sọ pé torí pé a ti sọ pé ọkọ ló lórí aya, ká wá derank obìnrin, ká wá máa fẹ̀tọ́ wọn dùn wọ́n. Àwọn tó yẹ kán ní entitlement sí spiritually, ká máa wá deprive wọn. Àwọn irúnmọlẹ̀ wa ò deprive àwọn obìnrin from their duty, from their right. Wọn deprive wọn. Now, tẹ́ ẹ bá wo odù, òrìṣà obìnrin ni. Ifá dẹ̀ sọ wípé àwọn aṣọ ńlá ní bo àgbàlagbà tójú ti mú àwọn náà dífá fódú Ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá níjọ́ tí ń sáwó lọ sílé oníkọ̀sà. Oníkọ̀sà was a king. Why odù Ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá obìnrin ni tó ń sáwó lọ sílé oníkọ̀sà. Ilé oníkọ̀sà gbóná, òde ìlú rẹ̀ òtòrò, oko dọrẹ́, òbó di làbà, wọ́n ń gbóhùn àṣẹ, wọn gbóhùn onílé, nǹkan dàrú. Different environmental hazard ní oníkọ̀sà òun ló experience. Òjò ọ̀rọ̀, ìrì òsè, akérèmọdò kò ń gbẹ, ọ̀wọ́ òjò kéékèèké tó bá tún fọ́n gan, àwọn alámù tún ń sàámì. Wọ́n ń gbóhùn àṣẹ, wọn gbóhùn onílé. Àgbàdo gbólóko bẹ́ẹ̀ ni ò tàpẹ́, iṣu pẹyin bẹ́ẹ̀ ni iṣu ọ̀tá. Àwọn odò kéékèèké wọ́n wẹ̀rù ràwé, nǹkan bàjẹ́. Makanaki, mo kí ẹ káàbọ̀. Gbogbo nǹkan dàrú. Ọ̀yádínà ní àwòtán ńbo làwọ̀ kù sí? Wọ́n ló kù sọ́dọ̀ odò Ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá. So oníkọ̀sà wá rán ni sódò Ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá pé kó wá ṣe fá fóun. But odò Ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá náà wò pé ibi tóun náà ń lọ yìí, báwo ni ibi tóun ń lọ yẹn, báwo ló ṣe fẹ́ favour òun, báwo lòun ṣe máa gboríyìn, báwo lòun ṣe máa ṣe àṣeyọrí? Òun náà wá pe babaláwo rẹ̀, àwọn aṣọ ńlá níbo àgbàlagbà tójú ti mú, pé kán wá dábàá fóun odò Ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá, ibi tóun ti lọ ń sáwò yìí, báwo ni ibẹ̀ ṣe máa favour òun? Wọn láwo náà yóò yìn lọ́wọ́ kó bọ òkè pọ̀rí rẹ̀, which is odù. Ẹ má gbàgbé, jẹ́ kí n sáré yà síbì kan. A ní object of worship. Irúnmọlẹ̀ kọ̀ọ̀kan ló ní object of worship. Bẹ́ẹ̀ ni bàbá Kọ́ládé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo wà lórí live ní bẹ́ẹ̀. Ẹ má wọ́n yà máa sọ̀rọ̀ tí máa ṣe tán. Irúnmọlẹ̀ kọ̀ọ̀kan ló ní object of worship ẹ̀, òun là ń pè ní òkè pọ̀rí àbí ìbọ. Àwọn òpònú kan máa sọ pé ẹyin àwọn Ọ̀rúnmìlà ń gbé ayé wọn, kí náà forí kanlẹ̀, kí náà bọ. Gbogbo irúnmọlẹ̀ wa ló bọ nǹkan, because Elédùmarè ló fún ẹ ní object of worship wọn, òkè pọ̀rí wọn. Elédùmarè fún igbá, ó fún odù, ó fún nígbà rẹ̀ kó jẹ́ òkè pọ̀rí rẹ̀. Elédùmarè fún Ọ̀rúnmìlà ní kẹfà rẹ̀. Elédùmarè fún Ṣàngó, ó fún ní ẹdun rẹ̀. Elédùmarè fún Èṣù Ọ̀dàrà, ó fún ní ọta yangi rẹ̀. Ó fún Ọ̀ṣun lọ́ta rẹ̀. Ó fún Ògún, ó fún nídàá rẹ̀. Ó fún Ìyàmí lágogo èṣù wọn.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo orúmọlẹ̀ l'Elédùmarè fún ní object of worship wọn. So wọ́n wá ní kó dún ọ̀bẹ̀lẹ̀ bá wọn, ní kó bọ òkè pọ̀rí rẹ̀, which is igbá odù rẹ̀, wọ́n ní kó bọ́ pé n tó ń lọ ṣe ń lé oníkọ̀sà ó máa dáa. Odù dẹ̀ ṣe gbòkì nìyẹn. Bó ṣe délé oníkọ̀sà tó gbé ifá janlẹ̀. Ẹ jẹ́ kí kọ́kọ́ sọ̀rọ̀ kan fún wa. Wọ́n lóbìnrin ò kì í dáfá. Àwọn kan tún ní ẹ obìnrin lè dáfá, ẹ ikin ifá lobìnrin ò gbọ́dọ̀ dá. Irọ́ ni. Ẹni bá sọ bẹ́ẹ̀, kó mú odùfá tó sọ bẹ́ẹ̀ jáde. Ẹ má gbàgbé pé nílé ọba, wọn kì í dápẹ̀lẹ̀ fọba. Condition tí ó mú wọn dápẹ̀lẹ̀ fọba, condition yẹn máa kéré. Ikin náà máa ń dá lé ọba torí pé ifá ọlọ́jà ni. Ikin náà máa ń dá lé ọba, wọn kì í dápẹ̀lẹ̀ lé ọba. Wọ́n lè dápẹ̀lẹ̀, condition tí ó mú wọn dápẹ̀lẹ̀ kíní yẹn ó kéré gan. And nígbà wáṣẹ̀ náà ní gbọ̀ngbọ̀n ní dáadáa wa, wọ́n mọ ikin tí èèyàn 20 bá fẹ́ dáfá ní òòjọ́, èèyàn 18 ni ó dà kínú wọn ní òlùkin, èèyàn méjì yòókù ni ó dà pẹ̀lẹ̀. Ìdí tí ó fi jẹ́ wípé ọ̀pẹ̀lẹ̀ ló common jù lónìí náà ni wípé torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò nígbàgbọ́ mọ́, torí pé tẹ́ ẹ bá dá kẹfà, ẹ gbọ́dọ̀ rúbọ rẹ̀ lọ́jọ́ yẹn. Tẹ́ ẹ bá dá ìkẹfà, torí pé ifá ni àkí ń lu àgbàlagbà ká má tù. So tẹ́ ẹ bá lu kí n dá ìjọ, ẹ bá lu kí náà lẹ gbọ́dọ̀ dá, lẹ gbọ́dọ̀ rúbọ fá rẹ̀. So nígbà wáṣẹ̀, ó jẹ́ kó common wípé ìkíná máa sábà dá tiwọn. But ayé ti di wípé ẹni tí ó wá dáfá lọ́dọ̀ yín, tẹ́ wá dá kí n fún wa ní àdẹ́ńdọ́ gbọ́dọ̀ rúbọ fá rẹ̀ lónìí, yóò ní abaláwo ńgbà tí ó ní nǹkan tó máa jẹ, ó wá sọ fún mi pé kí n dá kí n rúbọ mi, dandan mo gbọ́dọ̀ rúbọ mi lóòjọ́. And which invariably means wípé dandan ẹbọ fáwa ò gbúdọ̀ sùnà, níjọ́ a bá dáfá náà la gbọ́dọ̀ rúbọ rẹ̀. But ẹ bá dápẹ́lẹ̀, kò sí wàhálà, ò bá àrú lọ́dún 3, wọ́ ló mọ̀. But tó bá lu kí n dá, but ọba tó pe babaláwo ti mọ̀ wípé òun ready àti rúbọ fún òun jọ yẹn. So ẹ lè anybody tó bá jẹ́ indigenous people tó bá fẹ́ dá fáwọn, ní kí n fánikẹ́ dá fáwọn, ìkín wọn ni ẹ dá. Now, so nígbà tó dù wá délé, tó dọ́dọ̀ oníkọsà, ìkin oníkọsà ló dùn dá o, kì í ṣe pọ́pẹ́lẹ̀ ló dá fún o, ọ̀pẹ̀lẹ̀ kọ́ ló dá o. Ìkin ni odù dá fún oníkọsà o. Ẹ rí i pé wọ́n sọ pé ṣúkù sáká erin ńlá yọ gànkú lórí àtẹ. Tá a bá ń dá pẹ̀lẹ̀, tá a bá ń dá ìkin ní máa ń ṣe ṣúkù sáká ṣúkù sáká. Tá a bá ń dá kẹfà, ìkẹfà ni máa ń ṣe ṣúkù sáká. Òun ni sound tí kì yẹn máa ń mú jáde tá a bá ń dá. Wọ́n ní ṣúkù sáká erin ńlá yọ gànkú lórí àtẹ. Ìgbà tí erin ńlá dẹ̀ máa yọ gànkú lórí àtẹ, wọ́n dọ́ràn ògùn méjì. Odò ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá, ó sọ fún oní odò ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá, ó sọ fún oníkọ̀sà pé oníkọ̀sà, ilé yín ni òrójú o, òde ìlú yín ni òtòrò, ẹ̀ ń gbóhùn àṣẹ bẹ́ẹ̀ lẹ̀ gbóhùn onílé o. Oko dọrẹ́ òbódìlàbà, akérèmọdò kòǹgbẹ, aboyún ilé yín ò bí wẹ́rẹ́, àgàn bẹ ọ̀tọ̀ wà lábọ́sùn, ọkùnrin búlẹ̀ dìde, ẹ̀sìn ọba gan ò jẹ́ kó. Oníkọ̀sà ni tó ń dá ifá sínú. Ẹ gbọ́, ó ní tó ń dá ifá sí nìyẹn. Obìnrin ló ń dá ifá fún oníkọ̀sà yẹn o, kò ní nǹkan tó ń dá pẹ̀lẹ̀ sí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin anybody tó bá fẹ́ screen record show yìí, ẹ try kẹ́ ẹ mú níbi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, ẹ má mú láàrin. Ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ òun ni kẹ́ ẹ mú o, ẹ má mú láàrin kó lè bá a ṣe nítumọ̀. Fẹ́yìn tẹ́ bá ṣe ń join, tẹ̀sẹ̀ ń wọlé, topic wa náà ni ṣóbìnrin lè tẹ̀fá, ṣóbìnrin lè dáfá? Òun ni topic wa òní. Odù ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá máa ṣe fá fún oníkọ̀sà. Bóníkọ̀sà ṣe ń gbẹ́bọ rẹ̀ délẹ̀ ń di èṣù lòjò táwọn ìbẹ̀rẹ̀. Oníkọ̀sà ní èyí mọ̀ jọ nǹkan, èyí wà lẹ́ni òsì nǹkan, èyí wà lẹ́ni òsì nǹkan. Tójò bá ti rọ̀, aró kọ̀ọ̀kan tu onílé, aró tu àlejò. Àwọn àgbẹ̀ inú wọn dùn, àwọn aboyúnlé tí ó bí wẹ́rẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní bí wẹ́rẹ́, àgàn bẹ́ẹ̀ tó wà lábọ́sùn, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní lọ smoothly.
Wọ́n wá ń bi Oníkọsà pé ta ló sọ ọ́ dalájé gan, because farming náà ni the only source of income wọn. Òjò dẹ̀ ti rọ̀, nǹkan oko wọn ti bẹ̀rẹ̀ sí ní jáde. Tó ń bá wá bi Oníkọsà pé ta ló sọ ọ́ dalájé, yóò ní odò ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá, òun ló sọ èmi Oníkọsà dalájé. Àwọn ìyàwó ẹ̀ tí ò rọ́mọ bí, wọ́n ti gbogbo wọn bímọ, wọ́n á bí pé Oníkọsà, ta ló sọ ẹ́ dọlọ́mọ? Yóò ní odò ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá, òun ló mọ̀ sọ mí dọlọ́mọ. Ta ló sọ wo Oníkọsà dóníre gbogbo? Odò ọ̀bẹ̀lẹ̀ mẹ́wàá, òun ló sọ èmi Oníkọsà dóníre gbogbo. Ẹ rí wípé lójú Ifá yẹn, Ifá yẹn ó yànnà náà clearly. Ifá tí ó rújú ni, tí ó dàrú ni, kì í ṣe ìwọ̀rú. Ọ̀ràngún méjì ní Ifá yẹn, òfún méjì. So ó dàbẹ́ ni pé ó ṣe ni láàánú, because gẹ́gẹ́ bí ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé àwọn àṣà kan ń bẹ tó yẹ pé àwa gangan padà ń ṣe, tó yẹ pé wọ́n àwọn irúnmọlẹ̀ wa kọ́ la ti bá owó irúnmọlẹ̀ wa kọ́ la ti bá. Tó yẹ pé obìnrin ò kì í kọ́ fá ni, Ọ̀rúnmìlà ò ní kọ́sùn nífá o, because ẹ jẹ́ àgbàgbé 16 inú Ifá ló ti jáde o. Ẹ mẹ́jà tanra wa jẹ o, torí pé kò sẹ́ni tí ó kí 16 tí ò ní sọ pé adífá fún o. Ẹ mẹ́jà tanra wa jẹ o. Ẹni tó bá sọ pé níta wí ò rí bẹ́ẹ̀, kó jẹ́ àjọ yànnà náà dáadáa kó yéra wa. 16 is a fragment of Ifá. Nínú divinatory system of Ifá tá a ní, a ní using ọ̀pẹ̀lẹ̀, using 16, using ikinfá. Ó kàn jẹ́ wípé 16 ó kéré, ó narrow, ó dàbí kọ́mọdé kọ́mọ lọ sí primary six kó sọ pé òun ti kàwé tán, compare to ọmọ tó lọ sí university tó jẹ́ graduate. Anybody tó bá fẹ́ kẹ́rìndínlógún fún yín yóò sọ pé adífá fún o. Anybody tí ó bá kí òòṣà tí ó kẹ́rìndínlógún fún yín yóò sọ pé adífá fún. Àwọn oníṣègùn tí wọ́n ń lọ 16 lónìí, ọ̀sán ìgangan ní bàbá àṣegùn. Ọ̀sán ìgangan dẹ̀ ní object of worship títí ẹ̀, òun ni talking ọ̀sán ìyẹn ìlọ̀sán yìí lò láti fi ṣe consultation. So anybody tó bá dá 16 inú Ifá 16 ti jáde, kò dàrú, torí pé kò sí bẹ́ẹ̀ yóò ṣe kẹ́ tán bá dá 16 lẹ̀, tán bá fẹ́ kì adífá fún náà ń sọ. So tó ẹ bọ́bìnrin ò kì í kọ́ fá ni, Ọ̀rúnmìlà ò ní kọ́ àwọn obìnrin rẹ̀ ń fá o. Ọ̀rúnmìlà ò ní kọ́ àwọn obìnrin rẹ̀ ń fá. Ẹ wá jẹ́ ká kó ń bẹ̀ ọ́. Wọ́n wá sọ pé obìnrin ò kì í kọ́ fá. A dẹ̀ sọ wípé ìmọ̀ ta ní àfẹ́ kí mọ̀ oorun. Èèyàn wá bímọ, ó wá ń kọ́ ọmọ rẹ̀ ń fá, ọmọ yẹn wá jóbìnrin. Ṣé ìmọ̀ téèyàn bá ní, ṣé èèyàn ò ní practice ẹ̀ ni? Ìmọ̀ téèyàn bá ní tó yàn mọ ìmọ̀ yẹn, tí mọ̀ yẹn dá síyàn lójú tó yé èèyàn dáadáa, ṣé èèyàn ò ní practice ìmọ̀ yẹn? Ṣe mọ bí fá, ṣe mọ bẹ́ẹ̀ kọ́ fá bó ṣe deep tó sá? Kéèyàn tó ṣí ọ̀pẹ̀lẹ̀, lẹ́yìn tó bá ṣí ọ̀pẹ̀lẹ̀ tán, kó tó bẹ̀rẹ̀ sí ní pè papọ̀, lẹ́yìn tó bá ti mọ bóyá lè pè papọ̀ tán, identification of the 416 odù, lẹ́yìn ìgbà yẹn the mini 12 and 46 odù, ó ti identify wọn tán. Lẹ́yìn ìgbà náà kó tó wá gbọ́wọ́, kó tó mọ sọ́tún ló gbà ní, sósì ló gbà ní, kó tó mọ̀ yẹn. Lẹ́yìn tó wá mọ̀ yẹn tán, kó tó wá bẹ̀rẹ̀ sí ní ránfá látẹ̀jì ogbè dófùnṣẹ́ tó dẹ̀ ní síwèé.
Tó ẹ pórí náà ni wàá kó gbogbo ẹ̀ sí. Èèyàn kan wá kọ́rù mọ̀ yẹn, ó kọ́rù ẹ̀kọ́ yẹn, ẹ wá ní kó mọ̀ practicalize ẹ̀. Tẹ́ bá ti sọ pé obìnrin ò lè dáfá, ẹ bá já sọ pé obìnrin ò lè kọ́fá. Tẹ́ bá sọ pé obìnrin ò lè dáfá, ẹ bá já sọ pé obìnrin ò lè wulẹ̀ kọ́fá nìyẹn. Ẹ wá sọ ibi tó ọ̀run láti ní kóbìnrin ọmọ kọ́fá fún wa. Kò síbi yẹn kan tó ọ̀run láti ní kóbìnrin ọmọ kọ́fá tó ti ní kóbìnrin ọmọ dáfá. Kò síbì kankan tọ́mùlà ti sọ fún wa pé kóbìnrin ọmọ dáfá. Àbífá tó sọ wípé àìsí ilé ọkùnrin lobìnrin jogún àdádúrà fọláyínká òrùlú ọmọ ògboyè. Tí ò bá sọ Láyínká òrùlú ọmọ ògboyè, gbogbo òṣòro sọ pé ìbá mọ̀mọ́ rún. If not that Ọláyínká òrùlú ọmọ ògboyè ó kẹ́kọ̀ọ́ fá ni ló fi gba gbogbo òṣòro sọ̀pẹ́ lẹ́ngbà tó gún mú wọn tó gún wọlé dé. Ìyá mi Àríọlá, mo kí ẹ káàbọ̀. Topic wa ni sóbìnrin lè kọ́fá, sóbìnrin lè tẹ́fá, òun ni topic wa. Tí Ọláyínká òròlú ọmọ ògboyè tí kò bá kọ́fá ní
Orí mi rèé o, èèpà òrìṣà.
Òrìṣà yóò pa òrìṣà lẹ kí o.
Yes.
Now ká ní Ọláyínká òròlú ọmọ ògboyè, ká ní kò bá kọ́fá ni, àbí sóbìnrin kan níjọ́ Ọláyínká ni? Ká ní Ọláyínká òròlú ọmọ ògboyè, ká ní pé kò bá kọ́fá ni, bó ló ti fẹ́ gbà wọn sòrò sọ̀pẹ́lẹ̀ ńgbà tó gún dé, ogun tó fẹ́ pa wọ́n run. Fúndì eléyìí, obìnrin ń dáfá o. Point number one, àti kín àtọ̀pẹ̀lẹ̀ obìnrin á dáa. Condition tó lè mú kóbìnrin má dáfá ni pé ńgbà tá a rè ò bá mọ́, tóbìnrin bá ń ṣe yìí ńlá lọ́wọ́, òfin tó dẹ̀ mú ẹlẹ́hà náà ló mú eégún. Ilé kan bẹ ní Ọ̀yọ́ bíbà yìí, ilé alápinni. Egúngún ò gbọ́dọ̀ gba agboolé kan kọjá ń bibẹ̀. Ó wá tásìkò kan, àwọn ilé àná wa fẹ́ mọ́ kọjá, wọn ní irọ́ ìwò òrìṣà. Gbogbo ẹni ọba ti daṣọ borí ò gbọ́dọ̀ gba agboolé wa kọjá. Sẹ́yìn ọmọ pé eégún, ẹ mọ̀ pé eégún ni ẹ̀há tẹ̀ ń lò ní. Ilé yẹn ń bẹ lọ́yọ̀ọ́ dọ̀la. Ẹlẹ́hà ò gbọ́dọ̀ gba abẹ̀ kọjá torí pé wọ́n lé eégún ò gbọ́dọ̀ gba agboolé ń kọjá nínú ìṣẹ̀ṣe wọn ni. So òfin tó bá mú obìnrin tí ń ṣe èélà lọ́wọ́ tí òfin lè dáfá náà ló mọ́kùnrin tóun tára rẹ̀ ò bá mọ́ tó bá ṣẹ̀ bóbìnrin sùn tán. Ifá is not bias. Ẹni tó fara balẹ̀, ìyàwó yá sì fún mi nísìnyí, wọ́n kọ́fá ní àtúnṣọ pẹ̀lú ìyàtẹ́júlẹ̀ kan pé wọ́n wá class. Wọ́n wá fara balẹ̀, wọ́n wá kẹ́kọ̀ọ́ yẹn, ẹ̀kọ́ yẹn wá yé wọn. Àwọn ìyá mi tán wà níbí nísìnyí, gbogbo wọn náà ń kọ́fá. Àwọn ìyá jẹ́ bùkúnmi, everybody, gbogbo wọn náà ń kọ́fá. Wọ́n wá kọ́fá yẹn tán, wọ́n wá mọ̀, ẹ wá ní kán mọ́ practicalize ẹ̀. But nǹkan tí ó kọ́kọ́ yà àwọn èèyàn ni wípé kò kí ń ṣe gbogbo ẹni tó bá kọ́fá náà ló ṣe lè sọ pé òun fẹ́ máa fi ṣiṣẹ́ ṣe. It is a matter of choice. Matter of choice ni. Tó bá wù ẹ́, o lè dáfá. Tó bá wù ẹ́, o lè má dá. But pé wọ́n kan gan tiẹ̀ kọ́kọ́ dá kọ́kọ́ fá yẹn ná, orí ọ̀fẹ́ kọ́kọ́ ni fún ẹ ná. Ṣé gbogbo wa tá a lọ sí school, ṣé gbogbo wa náà là ń fìwé jẹun ni? No. But nǹkan tá à ń fìwé ṣe, ó ju ẹgbẹ́, ó ju gba nǹkan lọ. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ fá ṣe jẹ́. Mo sùn, mo lálàá, nǹkan rú mi lójú, mo dẹ̀ kọ́fá, mo dẹ̀ mọ nǹkan tó lè tàn mọ́lẹ̀ àlá yẹn fún mi, ẹ wá ní kí n má ṣe. So bá a ṣe ní babaláwo náà la ní ìyáláwo. Duties tí babaláwo ń perform ní ìyáláwo náà ń perform. Ṣùgbọ́n o, àwọn variation wà níbi duty tẹ́ni kọ̀ọ̀kan ó ṣe o. Ẹ lè rí ibi tó mi ò ti sọ fún yín pé obìnrin fẹ́ bá yín sọ̀rọ̀ orò nígbó fá o. Ẹ lè rí o. Limitation wà níbi bẹ́ẹ̀ o.
Mo like question yẹn, ẹ Z Premium, ẹ máa béèrè lókè. Mo like question yẹn, mo like ìbéèrè yẹn gan.
That's a very good question.
Mo like ìbéèrè yẹn. Kódà tọkùnrin náà bá bóbìnrin sùn tán, bò ní wọ́n ti ṣe, bò ní wọ́n ti fọ́ra wọn nù? Ìbéèrè tó dáa ni. Now, ẹ rí wípé àwọn irúnmọlẹ̀ wa, wọn ò jà kan sọ́tọ̀, wọn discriminate nídìí òòṣà. Bá a ṣe ní baba lóòṣà la níyà lóríṣà. Ó ní duty tí baba lóríṣà ó perform, ó ní duty tí ìyá lóríṣà ó perform. Ṣùgbọ́n láti dáfá, láti kífá, Ifá ò sọ pé obìnrin ò lè kífá, Ifá olóbìnrin ò lè dáfá. Ẹ rí pé a ní olúwo, ó ní ẹsẹ̀ Naija Movie, ó ní duty tó olúwo ń perform. Reason yẹn tẹ̀sí lé obìnrin kóbìnrin gbé òsùn kó lóun fẹ́, òun fẹ́ ṣáájú òun lọ́gbófá. Obìnrin ni ó ṣèyá nífá tí ó rò lẹ́gbàá lọ sí gbófá, kò dàrú dọ̀la. Obìnrin ò ní sọ fún yín pé òun fẹ́ bá yín sojú, òun fẹ́ bá yín sojú gbọ́ná o. Obìnrin ò ní sọ fún yín pé òun fẹ́ bá yín ṣe babaláwo o, torí pé Ifá ti lay down rules ni. Tá a bá fẹ́ tẹfá, babaláwo, ojúgbọ̀nà, ìyá nífá, àwọn kú ègbé. Ifá ti sọ ibì kan tóbìnrin, wíńgì tóbìnrin máa place sí, Ifá ti yọ́lẹ̀ fóbìnrin already. Tóbìnrin ò bá wúlò ni wáyé tí wọ́n sọ pé kó bí wáyé tá a sọ pé a nídìí ìyá nífá ní gbófá. Tá a bá dẹ̀ rí ìyá nífá, a lè tẹ́fá. Therefore, obìnrin ń dáfá o. So anybody tẹ́ bá láǹfà, tó bá yẹ kó obìnrin ló bá wù yín pé kó jẹ́ ìyá nífá yín, ẹ rí i pé àwọn obìnrin wa no ever claim wípé à ń fẹ́ di olúwo. Obìnrin ò lè di olúwo, obìnrin ò lè ṣe olúwo, ìyá nífá lobìnrin ó jẹ́. Ẹ rí i pé kò dàrú. Tí obìnrin bá lóun ní ọmọ awo tó fẹ́ tẹfá, ọkùnrin ní ó ṣolúwo, òun ní ó ṣèyá nífá rẹ̀. Obìnrin ò lè sọ pé òun fẹ́ claim pé ẹyin mo fẹ́ di olúwo, no. Ṣùgbọ́n in terms of the knowledge, dissemination of the knowledge, utilization of the knowledge, Ifá accept obìnrin láti utilize ìmọ̀ tí wọ́n ní. Ṣé ẹ mọ̀ wípé ìyẹ̀ tá a fi ń dáfá lónìí, ta ló gbọ́fá tó ìyẹ̀? Òtún olóhùn ló dẹ̀ sọ bẹ́ẹ̀. Ta ló gbọ́ ifá tó tó ìyẹ̀ láyé yìí? Ìyàwó Ọ̀rúnmìlà dẹ̀ ní ìyẹ̀. Òtún ayẹ̀pín wò arórí adé lọ́pọ́n aṣọ ní bábá àjà. Adífá fún Ọ̀rúnmìlà bá lọ rí gbé ìyẹ̀ níyàwó. Adébítà àgbé gbáyà ọgbà ìyà ń gbáyà, adébítà àgbé gbáyà ìyẹ̀dẹ̀ ní ìyàwó Ọ̀rúnmìlà ni. Símbọ̀ tí yẹ̀ máa ń lò òun ni ìyẹ̀fun tá a fi ń tẹ fálónì tó dí ìyẹ̀rọ̀sùn yẹn. Ìyàwó Ọ̀rúnmìlà ni, ó dẹ̀ gbọ́ ifá, ó gbọ́ ifá tààrà. Ìyẹ̀ ó gbọ́ ifá tààrà tí ifá yé sí. Kò sí báyóbáyó kankan nínú ifá. Ẹjá ara gbé yẹn sẹ́gbẹ́ kan torí àwọn èèyàn tó máa bá wa dá sí torí ìjọba àsìkò. Ṣé obìnrin ń tẹfá? Ìta àmọ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ wa ni wípé kí ni tá à ń pè ní tẹ̀fá gan? Ìtẹ̀fá ni ìlànà tán bàbá wa ń lò láti lè fi tún pín èèyàn ṣe, láti lè jẹ́ kí ìpín ò dúró sí bó ṣe wà, láti lè jẹ́ káyó má ba ìpín jẹ́ mọ́yàn lọ́wọ́. Ẹni tí ìpín rẹ̀ ò dáa, ó ní bọ́n bàbá wa ó ṣe ṣe. Ẹni tí ìpín ẹ̀ ò dáa, ó ní bọ́n bàbá wa ṣe máa ń ṣe.
Bàbá ṣòótọ́ mo fẹ́ fún o tó bọ́ sọ́dọ̀ educated stream.
Educated stream náà wọ́n ń lo àwúrè.
Ó dà pé nǹkan tí aláré ń fi mi ó ṣiṣẹ́ o.
Ọṣẹ tí educated stream ń lò yẹn, ó gbọ́dọ̀ fún mi nínú ẹ̀.
Ẹ rí i pé àwọn bàbá wa wọ́n nígbàgbọ́ wípé kò sí nǹkan kan tí ò látúnṣe. Wọ́n wá sọ fún wa wípé ìtẹ̀fá o, ó wà fún láti túnpin ṣe. Ẹni tí ìpín ẹ̀ dẹ̀ ti dáa, láti jẹ́ kí ìpín yẹn kó remain at equilibrium, kí nǹkan kó má dànù. Wọ́n tún tẹ̀síwájú pé ìtẹ̀fá o, a máa jẹ́ kéèyàn mọ èèwọ̀. Ilé ayé yìí manual, ilé ayé ìjọ tẹ́lẹ̀ Olódùmarè ti dá ẹnì kọ̀ọ̀kan wa ló ti create manual rẹ̀, ló ti lẹ̀ mọ́ lára. Níjọ́ tí factory setting yẹn bá fẹ́ dàrú, manual yẹn ni wọ́n lọ yẹ̀ wò.
Bá a ṣe mọ́ lọ ń dá fáyẹn nípa ọ̀rọ̀ ayé wa, manual wa la tún fẹ́ kí Ifá bá wa refill padà, kó bá wa review rẹ̀. Manual wa la fẹ́ kí Ifá bá wa review lẹ́yọ kọ̀ọ̀kan. Ifá ní ọba ò torí ogun dádé, òrìṣà ò fi dà fódì, òrìṣà ìbá fi dà fódì bá ti pa ayé rẹ ayéra dúwà fèwọ̀ tí sọmọkùnrin nǹkan pa. Gbogbo awo ẹja tọ́jú èèwọ̀, ọ̀rọ̀ ìwọ̀ ní mọ̀ ń dẹ̀dú ẹja, gbogbo awo ẹja tọ́jú èèwọ̀. Ifá náà ló tún sọ pálábà onídọ́gbọ́n dẹ́dórí, ìgbín ní ràjò ní filé ẹ̀sẹ̀ rorò, eégún kamùdù níṣẹ́ tó ń tìyẹ́, dífá fún Elédùmarè ìran ikú èèwọ̀ Ọ̀rúnmìlà lọ rí bóun tẹ́lẹ̀ ayé dúró. Ifá ní ikú òwúlẹ̀ pa ni o, bẹ́ẹ̀ làrùn òwúlẹ̀ ṣèyàn. Ẹni tí ń fi èèwọ̀ para rẹ̀ lọ́pọ̀ ju ẹni tí ikú ń pa lọ. Gbogbo awo ẹja tọ́jú èèwọ̀. Ifá state ẹ̀pẹ́ ẹni tí ń fi èèwọ̀ taboo tó fi ń para rẹ̀ ó pọ̀ ju ẹni tí ikú gangan ń pa lọ. Gbogbo awo ẹja tọ́jú èèwọ̀. Ókè, Ifá wa sọ̀rọ̀, a lè sọ pé Ifá wà bias. Ifá is 100% complete. Ifá ò wà gender discriminate, kò wà gender discriminated, kò discriminate gender kankan. Ok, a wá sọ wípé Ifá ló dìídì sọ pé ẹni tí ń fi èèwọ̀ para rẹ̀ ló pọ̀ ju ẹni tí kú gangan ń pa lọ, pé èèwọ̀ tá à ń jẹ gangan ní pọ̀pọ̀lọpọ̀ tó sọ pé kú ní ń pa òun, pé gbogbo ẹ̀yin awo ẹ̀yà tọ́jú èèwọ̀ yín o. Good. So Ifá wá sọ pé ẹ̀yin ọkùnrin nìkan ni kẹ́ ẹ máa tọ́jú èèwọ̀, káyé àwọn obìnrin ó máa bàjẹ́ lọ́n tí wọn kán máa mọ èèwọ̀. Ẹ̀yin yẹn máa bá mi dá ìbéèrè yẹn sí comment section. So Ifá sọ pé ẹ̀yin obìnrin o, káyé tí wọ́n máa bàjẹ́ lọ o, káyé àwọn ọkùnrin kó máa dáa. Torí pé Ifá ti sọ pé ẹni tí ń fi èèwọ̀ para rẹ̀ àwọn ló pọ̀ ju ẹni tí kú ń pa lọ. Gbogbo awo ẹ̀yà tọ́jú èèwọ̀ yín o. Ifá ò sọ pé gbogbo babaláwo, Ifá ní gbogbo awo, because awo, it is a general name. Awo Ifá ń bẹ, awo egúngún ń bẹ, awo Ọ̀ṣun ń bẹ, awo Yemọja ń bẹ, awo Ògbóni ń bẹ, awo Ògúnnukó ń bẹ. Bá a ṣe ní babaláwo náà la ní ìyáláwo. Ifá wa ní ẹni tí ń fi ikú para rẹ̀ ló pọ̀ ju ẹni tí kú gangan ń pa lọ. Gbogbo awo ẹ tọ́jú èèwọ̀ yín. So ọkùnrin nìkan ni kó wá tẹ fáǹtì ẹ̀, kó mi èèwọ̀, kóbìnrin máa mé èèwọ̀, kóbìnrin wa máa sanná ní káàkiri, kóbìnrin máa jìyà, káwọn ọkùnrin máa dán, káwọn obìnrin kí àwọn máa dán títí wọn. Bẹ́ẹ̀ kọ́ ni Ifá ṣe rí o. Ifá is for everybody. Gbogbo ayé ló ní Ifá. Ifá ṣáájú lórí ọmọ pọ̀. Ifá ní àtọkùnrin àtobìnrin. Ifá ní gbogbo wa ní ká tẹfá ní o. Gbogbo wa ní Ifá ní ká mi èèwọ̀ wa o, káyé wo lè bá a ṣe smooth ní o. Mo máa padà síbi tán bàbá wa tán gangan ti wá bọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ fún ara wọn nípasẹ̀ wípé ká gbé ọmọkùnrin lérí ọmọ obìnrin. Kọ́ pé tá a bá ti bímọ ọkùnrin, a ti máa rò pé a ti bímọ tán, tá a bá bímọ obìnrin inú wa máa wá bàjẹ́. Àní nínú pàtàkì ìtẹ̀fá, Ifá máa tún atúrò ẹni tí ò sunwọ̀n ṣe. Ifá tó ní káfọ̀ tún wẹ́ òsì, káfọ̀ òsì wé ọ̀tún, káfí ọwọ́ lọ́wọ́ fi mọ́dún àfòtún lọ rí wẹ́rí àwọn lódò. Òtó ẹni awọ ẹni asanra, ọ̀bá ẹni awọ ẹni asanra, omi tútù ara tútù níní. Ẹni tán dáfà fún káró lè bá a ṣe tù ú kó lọ tẹfá ni o. Òkè àwa dáfà yẹn fóbìnrin, káró mọ̀tù obìnrin tiẹ̀, káró ẹni ẹlẹ́ni ọmọ gbóná káàkiri ayé. Ifá ò kì í ṣe bẹ́ẹ̀ o, torí pé wọ́n sọ pé Ifá torí ẹni tí ò sunwọ̀n ṣe ni. Ifá balance ara ẹ̀. But nǹkan tó sàn bàbá wa ni wípé àwọn bàbá wa rí ọmọkùnrin nìkan gẹ́gẹ́ bíi pé ọmọkùnrin nìkan lọ́mọ. Àwọn bàbá wa ni kò ń sàn rúmọlẹ̀ wa, because àwọn rúmọlẹ̀ wa wọ́n tẹ fáfá àwọn ọmọbìnrin wọn. Òkè ọ. Sáré gbogbo lọ́wọ́ mi ẹ̀ pa ní. Má dẹ̀ kí ifá bẹ o, Ọ̀rúnmìlà tẹ fá fún àwọn obìnrin rẹ o, máa kí ifá bẹ fún yín.
Ifá ló sọ, kì í dẹ̀ ṣàgbélẹ̀ ẹ̀rọ Ifá. Ifá tó tọ́ láyé, tó tọ́ dọ̀run ni. Tó yẹ pé bá a ṣe ń kì í láyé làjàgùnmọ̀lẹ́ sì ń sọ pé bẹ́ẹ̀ ni lóde ọ̀run. Ṣé ọkùnrin nìkan ni kó gbáyé gbádùn? Bọ̀tán bàbá wa náà fi self-centered, ìwà egocentric wa, egoistic títí wọn náà fi generalize ẹ̀ wípé ọmọ obìnrin. Then ẹ má gbàgbé pé nígbà yẹn ìtẹ̀fá ó wá expensive compared to ìṣe yìí gan lọ. Ẹ̀yin tẹ̀ sọ pé fáwọn ifá títẹ̀ wọn. Àwọn bàbá yìí máa wò wípé àwọn ọmọ tó jọ́kùnrin tó jójú lówó gan ká tó rí fá tí wọ́n gan tẹ̀, àmọ́ ìwàhálà tá a ṣe, àmọ́ ìwàhálà tá a ṣe lára sọ pé obìnrin torí pé bàbá wa rí obìnrin gẹ́gẹ́ bí Adétúlé, ọkùnrin nìkan ládékúnlé, because obìnrin máa padà lọ, ó máa lọ fẹ́ ọkọ, gbogbo ntóbìnrin yẹn ti gé lọ́dọ̀ wọn, ilé ó lé ní òlọ́ọ̀rẹ́ máa fi sìn. Bọ́n mọ̀ pé ọkùnrin lè retí tàwọn, obìnrin ò kì í ṣèrè àwọn, and which is total wrong, it is totally wrong. Now wọ́n wá wò pé ọmọkùnrin gan àwọn ò tí ì ṣètẹ̀fà rẹ̀ tán, ibẹ̀ làwọn ò ti máa wá tẹ̀fà obìnrin. But àwọn kan tẹ̀ ẹ́, àwọn kan tẹ̀fà fún ọmọbìnrin títí wọn. Ẹ jẹ́ ká wo nǹkan tí Ifá sọ lójú ogbè alára. Ìyàtọ̀ wà láàrin ọ̀pẹ̀lẹ̀ àtẹ̀rìndínlógún. 16 is 16 cowries. Ọ̀pẹ̀lẹ̀ ní divination chain tá a máa dà yẹn. So the same information tá a máa ń lò láti fi kí ìkẹfà náà.